Aṣọ dídì èyí tí a mọ̀ sí àdìrẹ àti kàm̀pálà ni ó jẹ́ òwò tí ó ti bẹ̀rẹ̀ láti ìgbà pípẹ́ látara àṣà àti ìṣe èyí tí ó ti dé ìran sí ìran nílùú Abẹ́òkúta, níbi tí ó ti sọ Abẹ́òkúta, pàápàá jùlọ ìpínlẹ̀ Ògùn, di ìlúmọ̀ọ́ká lágbàáyé. Àwọn ohun mèremère tí iṣẹ́ àdìrẹ ṣíṣe tí ó ń pèsè ni ó ti ń di èyí tí ẹsẹ̀ rẹ̀ ń mì látàrí wípé àwọn òyìnbó Chinese ti bẹ̀rẹ̀ sí ní kó èyí tí wọ́n ń ṣe ní ìlú wọn wọ orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí ó ti ń ṣe àkóbá fún àwọn olókoòwò àdìrẹ àti àwọn tí ó ń ṣe fún àwọn tí ó ń ṣe òkòwò àdìrẹ ní ọjà Ìtòkú. Ó hàn gbangba ní ojú wọn wípé nǹkan ò ṣẹnure látàrí wípé irú iṣẹ́ okòwò tí àwọn òyìnbó Chinese ń ṣe ti ń ṣe àkóbá fún okòwò tiwọn. Bí ó tilẹ̀ jẹ́ pé owó kéékèèké ni àwọn àdìrẹ tí àwọn ilẹ̀ òkèèrè yìí, àwọn olókoòwò sọ pé a ò lè fi wé títí èyí tí wọ́n ṣe ní abẹ́lé tí a bá ń sọ bí ó ṣe dára àti bí ó ṣe jẹ́ alálòpẹ́ tó.
Nítorí pé ó cheap, ó pọ̀ ní làwọn èèyàn ṣe ń rà, ṣùgbọ́n gbàgbé wípé ó ń bàyàn lára jẹ́, ó máa ń gbóná ara.
China made bíi rọ́bà ni, téèyàn bá wọ̀ bíi pé ó wọ nylon ni, but tá a bá ń sọ nípa ojúlówó àdìrẹ táwa ṣe, tá a dì, tá a fi ṣe cotton, 100% cotton.
Arábìnrin yìí ni ó fi ìlú Oǹdó sílẹ̀ wá sí Abẹ́òkúta láti lè rí i dájú pé òun ra àdìrẹ tó jẹ́ ojúlówó.
Ìyàtọ̀ tó wà níbẹ̀ ni pé ti local one tá à ń ṣe ní Nàìjíríà bí mo like ẹ̀ ju àwọn yẹn lọ. Aṣọ gidi náà ń lò, àwọn aṣọ tó ń lò ní ti àwọn tíṣẹ́ China yẹn, aṣọ tó ń dán mọ̀rànmọ̀ràn náà ń lò ní o.
Kí wá ní ọ̀nà àbáyọ láti lè ṣe ìgbélárugẹ iṣẹ́ tí ó mú ṣe pẹ̀lú àṣà?
Ìrànlọ́wọ́ yẹn wà lọ́wọ́ ti ẹ̀yin ìjọba náà láti lè máa bá wa sọnù afẹ́fẹ́ wípé ìyàtọ̀ wà ńbẹ̀.
Ìjọba àpapọ̀ àti àwọn tó lẹ́ẹ̀kan ti ń gbé ìgbésẹ̀ láti rí i dájú pé wọ́n dáàbò bo okòwò abẹ́lé nípa ṣíṣe àwọn àgbékalẹ̀ ìlànà àti ètò tí yóò mú kí àwọn iléeṣẹ́ abẹ́lé túbọ̀ gbèrú. Ìjọba ìpínlẹ̀ Ògùn ní tirẹ̀ ti gbé ìgbésẹ̀ nípa pípa àṣẹ fún àwọn òṣìṣẹ́ ọba, àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ láti máa wọ aṣọ àdìrẹ ní gbogbo ọjọ́ Ẹtì lọ́sọ̀ọ̀sẹ̀ láti lè mú kí ìlọsíwájú bá àṣà àti ogún ilẹ̀ Ẹ̀gbá. Lékan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.